Ṣàkóńbò. Ikú rèé.
Tí bọ́yá lè jù. Kutu kutu kutu. Gbogbo wo tèmi bá rí lèmi máa.
Amẹ́ríkà máa gbàgbàkúgbà o, Amẹ́ríkà máa gbòòtí o, Amẹ́ríkà máa gbàrà nu o. Tí kì bá ṣe bẹ́ẹ̀, èmi màmá báwọn sọ̀rọ̀ Nàìjíríà, èmi ọmọ olówó òdùrú.
Jẹ́jọ́.
Baby, food is ready.
Àríkẹ́, kí ló ṣe yìí?
Favorite ẹni.
Favourite mi ló wà tasteless báyìí.
Tí èèyàn bá ní kéèyàn díjú kẹ́ni burúkú lọ, tí ẹni rere fi máa kọjá, èèyàn ní mọ̀.
Rẹ̀mí ti sọ̀rọ̀ ẹ̀dẹ́gbọ́n rẹ̀ láì kìí ṣe mí. Junior, what is going on here? Why is the whole place a mess? What is wrong with you, Junior?
Wá gba náà fún mi for real.
Ìjọ tí mi bá ṣe fún ẹ, ta ló tún fẹ́ ṣe fún?
Wo time, wo time, wo time ẹ tó fọ̀ dé gẹ́gẹ́ bí ìyàwó lé. Is it right?
Mo ti wá ẹlẹ́gbẹ̀ẹ́ mi ò rí ẹbí jẹ́ kí n bọ́ta.
Ẹ mo lọ lo restroom.
Visitors restroom.
Yeah.
Kí ló ṣẹlẹ̀ sí ti yàrá wa?